Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. A yìn ín láàárọ̀, a yìn ín lọ́sàn-án, a yìn ín lálẹ́, a yìn ín lọ́gànjọ́ òru. A dúpẹ́ lọ́wọ́ Olúwa, àdúrà wa pé 21 lónìí. Ẹni tí ò mọ̀ kan tó ń jẹ́ èkuru, èkuru leléyìí wọ́n ṣe ń ṣe leléyìí o. Tó bá ti ṣe tán, wàá fi ọwọ́ fún, wàá fọwọ́ fún báyìí. Tó bá ti fọwọ́ fún tán, ó ní nǹkan tí a lè wúlé lórí, ṣùgbọ́n tí wò bá ní nǹkan tó ń wúlé lórí, o lè lo oyin. Oyin lásán ti tó. Tó bá ní oyin, kò mátà, o lè ṣe lásán. Fún ẹ̀yin tí ẹ fẹ́ mọ̀ nípa pé kéèyàn máa fi ògo fún Ọlọ́run, ẹ̀yin tí ẹ ń sọ pé hallelujah kò nítumọ̀, ẹ̀tàn èṣù ni o, ẹ má dà wọn lóhùn. Hallelujah nítumọ̀ o. Àwọn kan ní hallelujah kan ló wó odi Jẹ́ríkò. Òótọ́ ni, Bíbélì ò sọ pé hallelujah ló wó odi Jẹ́ríkò. Wọ́n pariwo ní odi Jẹ́ríkò, wọ́n hó ìhó ayọ̀ lẹ́yìn ọjọ́ keje ni. Ṣùgbọ́n ìwé ìfihàn jẹ́ kó yé wa wípé ní ọ̀sán àti ní òru, wọ́n ń ká hallelujah. Àwọn àgbààgbà 16, àwọn àgbààgbà 24, wọ́n ń ké hallelujah níwájú ìtẹ́ lọ́sàn àti ní òru. Ibẹ̀ ni hallelujah ti jáde. So hallelujah is an heavenly language. Hallelujah is a means of praising God. So 21 hallelujah la máa ṣe láàárọ̀ yìí pé Ọlọ́run fún wa ṣe àparí 21 days àkọ́kọ́, ṣùgbọ́n a ṣì máa máa tẹ̀síwájú lọ náà. Ó ṣeé ṣe kó má jẹ́ gbogbo ìgbà lè máa rí mi lórí afẹ́fẹ́ torí àwọn ìdí kan àbí òmíràn tó hàn sí Ọlọ́run. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ẹ ó máa rọ́wọ́ àdúrà wa nínú iṣẹ́ yín, nínú ilé yín, nínú ìrìn àjò yín, nínú ìgbòkègbodò yín láyé, gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa tọkàntọkàn. Torí náà, à ṣe hallelujah yẹn báyìí 21 times. Ariwo lówó odi Jẹ́ríkò kì í ṣe hallelujah o. Ṣùgbọ́n nínú ìwé ìfihàn, ó jẹ́ kó yé wa wípé lọ́sàn àti lóru, hallelujah jẹ́ oúnjẹ Olúwa. Bí èkuru ṣe jẹ́ oúnjẹ àwọn ìránṣẹ́ tó máa ń jọba lóru, tó ń rìn káàkiri, tó dẹ̀ ń gbé àdúrà àwọn àyànfẹ́ lọ síwájú ìtẹ́. Àdúrà wa máa lọ síwájú ìtẹ́ o. Ọlọ́run wa bá gbogbo ìmọ̀ àwọn ọ̀tá wa jẹ́ pátápátá. Ìwọ tó bá lè ṣe lọ́hùn, ránṣẹ́ sí wa ń bí, àwọn abẹ́ ṣe ń bí. Kíní yìí ní agbára gan. Bí ẹ ṣe ń wo yìí, ó ní agbára gan. Ó máa ń tú àṣírí ọ̀tá, ó máa ń da àárín àwọn ọ̀tá rú, ó dẹ̀ máa ń jẹ́ kí ọ̀nà èèyàn kó là. Gbogbo ògo tó dẹ̀ ti fìyàn sílẹ̀, ó máa ń dá padà tá a bá ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí náà, hallelujah 21, one, two, three, go. Hallelujah, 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 hallelujah. Lágbára Ọlọ́run, ẹni tí ò dárun mọ́jú tó ẹ, ẹni tí ò ṣàìsùn tó ẹ, ẹni tí ò gbààwẹ̀ ju ẹ lọ, kò ní yọ ju ẹ lọ o. Lágbára Ọlọ́run, ò ní bèrè pọ́ Ọlọ́run rẹ dà. Láìpẹ́ láì jìnnà, a máa débi tí a fẹ́ dé. Ilé ológo tá à ń lépa, Ọlọ́run á mú wa débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àwọn tó wá jẹ́ ọ̀tá tó là ní débẹ̀ tàbí tó ń gbèrò bí wọ́n ṣe ní wá lára, Ọlọ́run á dèdè wọn rú. Wọ́n á kọjú ìbọn síra wọn, wọ́n á gbógun tira wọn. Àtèmi àti yín, a ó dìjọ hallelujah náà kalẹ̀ láì àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Thank you for your time. One love keep us together. Ìṣẹ́gun ní tiwa o, àánú ní tiwa o, ìbùkún ní tiwa o, láé àti láéláé. Àmín. Ẹ ṣeun.